Orúkọ tèmi ni Ahmed Ọ̀jẹ̀táyọ̀, ẹ̀gbọ́n Shanko Rasheed Àtàndá Adékúnlé, àbúrò mi ni, my immediate brother. Ìyá tá à ń ṣòkú ẹ̀ lónìí, tá à ń ṣe 8 days fìdá, ó jẹ́ màmá mi tó tú ọ, màmá mi dáadáa ni. Ìgbà tí a ní long life pẹ̀lú, ìgbà tá a ní nice life pẹ̀lú màmá mi, ah, nínú àwọn ọmọ tí màmá mi jẹ́ like jù, mo fẹ́ lè sọ pé mi ni, mo fẹ́ lè sọ pé mi ni, torí màmá mi like ọmọ gan, àgàgà Rashidi Shanko, òun àti màá, torí ẹ̀ nígbà tí ó gbọ́ pé ìyá yẹn kú, kò lè hóòdà rẹ̀. Ó ń pè mí, "Ẹ̀gbọ́n mi, kí ló ṣe màmí?" Mo ní òsì. Màmá ẹ̀ wà dáadáa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́wọ́ fún mi. Mo ní òsì. Ó lẹ́gbọ́n mi, ẹ jọ̀ọ́. Mo ní ó dáa, ìyá ẹ̀ ti kú o, Àtàndá gbégbé ni. Mo lóun bọ́ ọmọkùnrin jẹ́. Ó ní à, mi ò bọ́ ọmọkùnrin jẹ́. Mo lóun sunkún àbúrò mi. Ó ní bọ̀dá mi ò sunkún, ẹ̀yin náà ń sunkún. Ó ní ẹni gbà pé mi àti màámi báyìí máa ń ṣe bí five and six. Mo ní à, òótọ́ ni o, but to cut the story short, my mom, the little time she spend with us, I really appreciate, and I'm using this opportunity to say.
Mo kí gbogbo wa, àtàwọn ìyá wa, àtàwọn ẹ̀gbọ́n wa, àtàwọn tá a jọ ṣe dèdè, àtàwọn tá a jùlọ, agbègbè wa náà la kí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ẹ dákun, àyè tá a dé yìí kìí ṣe àyè tó yẹ ká máa wá ẹni tí ó bá yẹ ká pè, kìí ṣe àyè tó yẹ ká máa wá wọn káàkiri. Torí pé kí ni ojú iṣẹ́ gangan la wà yìí. Bàbá wa tí wọ́n wò mí, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Ọlá Muhammad wájú ọlọ́ọ̀ba. Ìyá wa kúndùn tí wọ́n lọ lé yìí, wọ́n ti mú ẹ̀mí wọn wá síbì. Ṣùgbọ́n àwọn ń rí àwa, àwọn ò rí wọn. Wọ́n wàá máa sọ pé máa wo bí lágbájá ṣe ń ṣe lẹ́yìn rẹ, máa wo bí tàmẹ̀dú ṣe ń ṣe lẹ́yìn rẹ, máa wo bí làkàṣègbè ṣe ń ṣe lẹ́yìn rẹ. Ẹni tó bá wá tọ́ sàdúà, ìyá yẹn ó sàdúà fún. Ẹni tó bá sì tọ́ sí kejì náà, ìyá yẹn náà ó ṣe fún un. Òkú ń ṣépè fa wàláì àgbọ̀nì ń sì ń sàdúà, ṣùgbọ́n tó ń kálukú bá béèrè náà lòkú ó ṣe kí ni o, lòkú ó fún. Ṣùgbọ́n kí n tó lọ síbi nǹkan tí wọ́n ní kí n ṣe fìdá wọn ní kí n ṣe fún yàrá tí wọ́n relé yìí. Mo fẹ́ bí gbogbo àwọn ọmọ olóòkú léèrè pátá, ǹjẹ́ wọ́n fún mi níyọ̀ǹda láti ṣe fìdá ẹ̀ fún màmá wa tí wọ́n relé? Ná. Ṣùgbọ́n tó bá wá jẹ́ bẹ́ẹ̀, àga méjèèjì yìí, àwọn kan náà wà ń bẹ̀. Ẹ̀yin lè sọ pé a kì í fa orí lẹ́yìn olórí. Àsìkò tá a fẹ́ lò bí àsìkò péréte náà ni. Tó tó wá jẹ́ pé àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀ àtúnwá rí wọn jòkó. Ọlọ́run ní jó bàjẹ́ láéláé. Ṣé ẹ mọ̀ pé ibi tó bá yẹ ká ti pé ìyá wa, ìyá wa, ṣé ẹ mọ̀ pé ibi tó bá yẹ ká ti pé olórí, tá a bá pe ẹlòmíì ń bẹ̀, ṣé ẹ mọ̀ pé ó lè fẹ́ fàbínú? Ṣé lágbájá ló yẹ kí wọ́n kọ́kọ́ pè? Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ntẹ́mi náà ń ṣe náà yé mi náà. Bàbá wa náà ń bo ní kí n ti bẹ̀rẹ̀. Mo fẹ́ gbé fìdá àbí tíwájú kí n tó ṣe fìdá. Náà wọ́n ní àǹtí wa alájà ìdáyà, ẹ dákun, ẹ dìde torí àná Muhammad. Ẹ bá ń yòǹbá ànábì. Ẹ bá ń yòǹbá ẹ dáadáa ni. Ẹ okun àtagbára àlàáfíà tó lọ́n fún yín, Ọlọ́run ní gbà lára yín láéláé. Wọlé la ilaha illallah. Ẹ súnmọ́ mi torí ànábì. Náà yìí ní dá yín lágara. A fẹ́ ṣe fìdá ìfún yàrá. Mo sì fẹ́ gba ₦5,000 lọ́wọ́ yín. Ṣùgbọ́n àwọn tó gbogbo àwọn tó wà níbí kò sẹ́ni tí ò mọ̀ yín rí. Ẹ sì bàjẹ́ lọ́wọ́ ẹnì kankan. Kódà kẹ́yìn nìkan gan kẹ́ ẹ gbé odidi 5,000 yín kẹ́ ẹ gbé lọ báyìí, àwọn yóò tún bá yín dá sí i. Torí lè ta fẹ́ ṣe, bá a bá rò mọ̀lá tá a gbé síbòrí ìyá wa, wàhálà ẹran ní òjẹ́ tàbájá. Ṣùgbọ́n lè yóò lọ bá wọn, àwọn náà wà máa ṣàdúrà fún wọn. Ẹ má jẹ́ agbára wọn lásìkò pé ₦5,000 kò ní bàjẹ́ láéláé. Ọkùnrin tí ń sun rárá fọkùnrin ẹgbẹ́ rẹ̀, bàbá imam ń máa ń ṣakọ́ṣẹ́ mọ̀ ni. Ọlọ́run ní jó bàjẹ́. Ẹ má ti lọ, ẹ má ti lọ, ẹ má ti lọ. Nínú wa inú owó ₦1,000 ká fi ṣe fìdá ìfúnra wọn. Ṣùgbọ́n ìwọ tó o bá mọ̀ wọ́n rí, ìwọ náà máa bọ̀ kó wá bá wọn dá sí i. Ìwọ náà máa bọ̀ kó wá bá wọn dá sí i torí tọ́lọ́ǹtà náà Muhammad. Ẹ ìwọ náà wá bá wọn dá sí i. Gbogbo wa ní owó tì láéláé. Bàbá wa olówó ₦500, ₦500 kò ní tán bẹ́ẹ̀, ó jẹ́ 2,000. ₦500 ó jẹ́ 2,500. ₦500 ó jẹ́ 3,000. ₦500 ó jẹ́ 1,000 kò ní bàjẹ́ fún yín.
Four five now, 5,000, 5,000, 5,000, 5,000, 5,000. Ọlọ́run ní jẹ́ bàjẹ́. Ah, ìyá wa, ẹ wo ọ̀la ìkẹyìn da wàhálà nǹkan rẹ ni o. Ẹ wo bí wọ́n ṣe dìde sí yín, wọn ò ní dìde sí yín lẹ́jọ́. Ẹ sàmì ìyá yìí, wọn ò ní dìde sí yín lọ́rùn, wọn ò ní dìde sí yín ní fìtínà. Wala la ilaha illallah, wala man shakha Allahu la quwwata illa billah. Ẹlẹ́rìí ó jòkó, kò ní bàjẹ́ fún yín láéláé. Wala Muhammad wájú Ọlọ́run. Náà Alhaji wa Daoud, ẹ dàgbà dìde torí àná Muhammad. Ẹ bá ń Yorùbá ànábì dáadáa. Tó o bá yóò ànábì, ó ní délé bẹ́ẹ̀ tó bá ń Yorùbá ànábì Muhammad. Mo pè yín, ẹ sì dìde, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tí ò jẹ́ máa ṣe kẹ̀jẹ́kẹ̀jẹ́ báyìí. Àlàáfíà tọ́lọ́run fún Ọlọ́run ní jó bàjẹ́. Ìní orí apá kan kí n dá apá kan sí o, ṣùgbọ́n Ọlọ́run bá ní àrìjálù qawwamuna ala nisa. Tí n bá béèrè 5,000 lọ́wọ́ yín, ẹ bínú sí mi. Ìgbà ṣé lẹ gba 5,000 lọ́wọ́ rẹ̀, ṣé mi wá jó mi lẹ́fún máa béèrè 5,000 lọ́wọ́ mi ni? Kí ló fẹ́ fa gbogbo irú nǹkan bẹ́ẹ̀? Ṣùgbọ́n ẹ̀yin náà fi nǹkan kan kẹsẹ̀ kí ni o kẹfì tó ẹ̀yin ní fi nǹkan kan lé, ẹ̀yin náà fi nǹkan kan lé pé ah, ọkùnrin lèmi, èmi èso obìnrin ọ̀ya kó sà kọjá 5,000 sọ́nà òkè. Ọlọ́run níjó bàjẹ́. Tí bá jọ wà ń bí adó fojú rí ni ìyá wa ń wò yín bẹ́ẹ̀ tí ń ṣe wàláì. Lẹ́yìn eléyìí, ayọ̀ ọmọ jáde ayọ̀ fún yín ni. Ọlá Muhammad àti gbogbo àwọn dábàá yín sàmì pátápátá. Now bàbá wa yìí náà lówó ₦1,000. Ẹ má ti lọ o. Ah, èèyàn máa mẹ tí ó kú lọ́la ni. Ẹ tí ó gbọ́n kan ó wà níbí, ẹ tí ó gbọ́n àbọ̀ náà gba mọ wọn tó ná ń bẹ̀ owó tó ná pọ̀. Ẹ tó yẹ sì lè padà gbé ẹ̀sùn àná ẹ wà máa mọ̀ náà sí. Ẹ tó wà mú bàbá wa yìí, ẹ dákun, ẹ dìde torí àná Muhammad. A ní gbára wa lásìkò torí àwọn èèyàn wọ́n ní nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ẹ̀yin náà dìde kẹwàá kú sí Ọlọ́run lọ́wọ́ lára wọn. Ọlọ́run yóò gbẹ̀yìn náà bu ẹ̀wù tẹ̀yìn náà níbi tó ti wúwo. Ọlọ́run Muhammad. Ẹ ṣé tí wọ́n ti ń dìde now, now wọ́n ti ń débẹ̀, now wọ́n ti ń débẹ̀, now wọ́n ti ń débẹ̀, now wọ́n ti ń débẹ̀. Ìyá wa ní kí n fáwọn ní ₦400. Now wọ́n ti ń débẹ̀. Bọ́dá wa máa ń fún mi lówó bí owó àwọn tí bí owó àwọn ẹ má ti ń sọ. Ẹ dákun, ẹ lọ bá ẹ sọ ẹ bọ̀. Now bọ́dá wa náà fẹ́ bá yín dá sí kí tó ju máìkì sí ilẹ̀. Ẹ àwọn náà fẹ́ bá yín dá sí, kò ní tán bẹ̀ láéláé. Ọlá nàá Muhammad, wọlá la ilaha illallah. Ibi tí a ti mú Ọlọ́run níjó tán bẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n bá yín dá sí, gbogbo ìgbà táwọn náà ó bá gbà, ọjọ́ ayọ̀ ni wọ́n fi gbà. Ẹ já sàmì dáadáa. Wọlá la ilaha illallah, man shakha Allahu la quwwata illa billah. Àfa àwọn ọ̀rọ̀ ilẹ̀ jìn àkùnà àwọn tí wọ́n wá àyàkùnmọ̀lá. Ẹ lọ rí jókòó, ẹ lọ rí jókòó. Ó wá kó àfa wa Abdulwasan. Ẹ̀yin ẹ dìde tó wà ná Muhammad. Ẹ bá pariwo Allahu Akbar, ẹ pariwo dáadáa. Èyí ọ̀rọ̀ ọmọ báyìí wọ́n sọ pé kò sọmọ dáadáa. Ẹ yìí tí ìbéèrè owó lọ́wọ́ yìí, ẹ ti mọ̀ pé tá à ń lọ nìyẹn. Ọ̀dọ̀ bá mú 10,000 nígbà tí ẹ ti mọ̀ pé tá à ń lọ nìyẹn, àbí ẹ àyàkùn ọ̀la kò ní bàjẹ́. Àwọn náà ní ₦1,000. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n rí, ẹ má jẹ́ agbára wọn lásìkò ẹja dìde torí àná Muhammad. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n rí, ẹ mọ̀ wọ́n rí la àwàdà ló ń ṣe. Ìyá wa lówó ₦200, kò ní bàjẹ́. Ìyá wa ní owó ₦500. Ìyá wa ní owó, bàbá wa lówó 200, bàbá wa náà lówó 200. Ẹ lọ sọ́ńbẹ̀ yẹn. Ìyá wa lówó 200, 200, owó 200, 200, 500, 200. Kò ní bàjẹ́ láéláé. Ọlá àná Muhammad, ọlá la ilaha illallah. Ah ah, ẹ bá wọn, la ilaha illallah. Àwọn èèyàn ń dìde tìkẹ́tìkẹ́. Ah, ìwà yín mọ̀ dáa tó báyìí, èyí tó tún múra sí wà dáadáa jù báyìí lọ. Kò ní tán bẹ̀ láéláé. Ọlá Muhammad wájú Ọlọ́run ọba. Ibi tí wọ́n ti máa ń mẹ́ tó bá dáa náà ni kí wọ́n á pèèyàn kéèyàn mọ́ wàhálà nìkan kan báyàn dìde. Ah ah, kódà ojú wọn tìyàn gangan. Ẹ máa lọ ọ̀nà bẹ̀yẹn, ẹsẹ̀ ń bẹ̀. Ẹ tí bá sẹ́nu ìyá yóò tún fẹ́ máa dá nǹkan yára ẹ̀ ní wọ́wọ́ tí o. Ọlá nà Muhammad, bàbá wa kò ní tán lọ́wọ́ yín láéláé. Ọlá Muhammad wájú Ọlọ́run ọba. Ẹni téèyàn bá pè lásìkò yìí kó mú owó wá, tó sì mú owó wá, tó sì mú owó yẹn wá, kéèyàn kí lásìkò tá a wà yìí. Bọ́dá wa Abdulwasin, ojú òní tì yín láéláé. Ọba tó ń wò yín ní àwọ̀ tí ẹ dùn wò, tẹ ẹ dùn rí báyìí, àná ló mọ̀ dà lóore wa lónìí, kò mọ̀ rẹ wà mọ́ àdéhùn ló ní kan kò sí yín. Wọlá la ilaha illallah. Ìgbà tí ìyá rẹ̀ ń bẹ láyé, ìmọ̀ ń rí ṣe dáadáa. Ìyá rẹ̀ bọ́ sálù kí àmọ̀ tán ní ò bá rí ṣe mọ́. Gbogbo àdánwò bẹ́ẹ̀ kò ní kàn yín láéláé. Ọlá Muhammad wájú ọlọ. Mo ń bọ̀ wá gbowó àdúrà rẹ̀, ṣùgbọ́n ẹ lọ rè jókòó náà, ẹ lọ rè jókòó náà. Afá mi jìnnà sí mi. À bàbá yìí wọ́n mọ tí pípa ti wà ń lé mi, ẹ mọ nǹkan kan wọ́n ń sọ sí mi létí bọ̀. Náà afá wa Abdulhamid, olóòkọ bàbá tèmi nìyẹn, Abdulhamid, wàláì tàláì sùn wàláì. Ẹ̀yin ni mò ń pè fa, ẹ dìde náà. Ẹ bá ń pariwo aláàbọ̀ dáadáa. Ẹ ní gbogbo àti wọ́n fẹ́ dìde, ẹ̀yin ni wọ́n fi dìde. Wọ́n ò fẹ́ àfẹ́ olè máa fowó sí ẹ léṣe. Èmi kan ẹ dìde fowó sí mi léṣe. Ẹ má kọjú sọ́nà ẹ̀bẹ̀ yẹn, èmi ní ká ẹ kọjú sí wa yìí.
Ẹ pẹ̀lú bí ẹ ṣe wá rẹ́rìn yẹn, ìmọ̀ àmọ́ ibi tí mo fẹ́. Ok, ẹ bá mú ₦50,000. Ó yẹ wọ́n jẹ́ agbára lásìkò. Ẹ tí bá ti ń ṣe látàárọ̀, a gbọ́dọ̀ waste àsìkò wàláì. Ojúṣe gangan lélẹ́yìí. Now, bọ́dá wa, wọ́n ní owó ₦1,000, wọ́n ní ká fi ṣe fìdáù fún màmá àwọn tí wọ́n relé. Ṣùgbọ́n mo mọ̀ báwọn náà ò dá wa, àwọn èèyàn wà ń bí pẹ̀lú wọn. Gbogbo wọn tí wọn náà bá wà ń bí pẹ̀lú wọn, wọn náà máa dìde bọ̀ wá. Ẹ yàwá yìí, àyè ntí ẹ ti pè wọ́n tó fi ń dìde. Ẹ mà ní wọ́n ti láìláì. Yàwá, Allahu akbar kabira, Allahu akbar kabira, Allahu akbar kabira. Ah ah, afa yìí léèyàn fa. Allah, ìwà àti ìríyàwó wọn. Ẹ àbí wọn fẹ́ kí n, ah ah, Allahu akbar. Àwọn èèyàn ń bọ̀ wá o. Ẹ ní wọ́wọ́ tí o, ọlá Muhammad, ẹ máa sàbí mo ń ṣàdúrà o. Ẹ ní wọ́wọ́ tí o, ẹ ní náwó ọgbẹ̀ wọn o, ẹ ní náwó hospital o, ẹ ní náwó ọgbà wèrè o. Ọlá Muhammad wájú ọlọ, owó dùnú, owó àlùbáríkà lẹ́ẹ̀ máa ná. Wọlá la ilaha illallah. Wọ́n àti mílíọ̀nù náà ayakumullah. Ah ah, Allahu akbar kabira. Wọ́n sàn ń dìde náà ni. Kò ní tẹ́ḿbẹ̀ láéláé. Ọlá Muhammad wájú ọlọ́run ọba. Bọ̀dá mi, ẹ ní wọ́wọ́ tì. Ọlá Muhammad. Ẹ ṣé ti débi tó dé? Ẹ̀hẹ́, mọ̀ ń bọ̀ wá ṣàdúrà fún yín, ẹ lọ rí jókòó. Aláàjì náà, bàbá wa náà tún débẹ̀, kò ní bàjẹ́ láéláé. Ọlá nàbí Muhammad. Aláàjì ń bẹ kí n tó gbà. Afáwa Abdul Kudus, ẹ̀yin náà dìde torí àná Muhammad. Sáwọn náà náwó ní àwọn dà, Allahu akbar kabira. Ẹ̀wá sẹ́yìn tó wọ níkà, wọ́n sọ̀rọ̀ fojú di o. Ah, wọ́n máa fi níkà kàǹfà sí èèyàn ní kéèyàn wọ́n bá wọn pé máàlù ń bẹ́ ńlẹ̀. Mo sì mọ̀ pé wọ́n tayọ gbogbo àwọn tó kù. Wàláhì tàláhì sùnmọ́ ìlà ẹ̀ ló fi níkà gbé mi mára. Ẹ bá mọ́ 20,000. Ẹ níyẹn lọ́wọ́, ibi tẹ́ ẹ bá ti ní ẹ bá mọ́. Àwọn náà lọ́wọ́ ₦1,000. Ìwọ tó bá mọ̀ wọ́n rí dìde. Ẹ wọ́n ní kò sẹ́ni tí ó mọ̀ wọ́n rí. Ọ̀dà gbogbo ìjókòó kan máa dìde. Aláàjì kan fẹ́ dìde. Allahu Akbar. Ìyá wa yìí. Allah. Ah ah. Allah, ah, ojú òní ti gbogbo wa. Bàbá wa lójú ò gbọdọ̀ tì í. Ẹ̀ẹ́n, ojú òsì ní ti gbogbo wa lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti tó ojú bá ti ọmọ kejì, ojú òní ti òun náà. Ojú òní tì wá láyé, kò ní tì wá lálùkìyámà. Wala la ilaha illallah. Ìyá wa yìí sá ń dìde náà ní bẹ́ẹ̀ náà tó ń rẹ́rìn sí wọ̀dà ìgbésẹ̀. Àní ìmọ̀ náwó tó bá ti pè é nì. Ọlọ́run ní já wó tì láíláí. Wala la ilaha illallah. Gbogbo àwọn èèyàn náà ń dìde bọ̀ yìí. Allahu akbar. Ah, ìyá wa tí wọ́n tajà fún mi lẹ́ẹ̀kan, ah, ojú ò mọ̀ ní tì yín. Ẹ mọ̀ ní náwó ìbànújẹ́ láíláí. Ọjà yín ò ní run. Ìyá wa yìí, ẹ ní wówó tì láíláí. Ọlá Muhammad, ọlá la ilaha illallah. Man shakhallahu quwwata illa ẹ lọ rí ìjòkó. Mọ̀ ń bọ̀ wá síbi àdúrà yín. Náà mọ́lá àwọn mọ̀rí pẹ̀lú owó ₦500 kò ní bàjẹ́ láíláí. Aláàjì ń bọ́ ní lọ. Náà Alájà Faslat, ẹ̀dá kan wọn bọ̀. Wá náà Waslat, Allahu Akbar. Wọ́n ti ń bọ̀ wá. Wọ́n ti ń bọ̀ wá. Allahu Akbar. Allahu Akbar. Ẹ bá parí Allahu Akbar dáadáa. Ah, gbogbo nǹkan obìnrin máa ń yàtọ̀ ní ẹ tó wò wọ́n tún fakọ sí wọ́n fi kàrá wọn sí ọ̀dọ̀ mi, èmi mo pè yín ọ̀tọ̀ níbi tẹ́ ń lọ. Náà ah, ọkọ wọn dà? Allahu Akbar. Ẹ bá ẹ fún mi, ẹ pé ọkọ yín bàbá kí ni? Òkè wọn àti ìdòbí. Ah, láìla ẹ mú wọn sí báyìí, màmá máa ń wò yín. Ah, Ọlọ́run ní gbọ́kọ yín pamọ́. Ẹ sàmí. Alẹ́ lọ́run ní gbé ọkọ yín. Ah, ẹ̀yin ní àbí? Ah, ojú òní tì yín. Ọlọ́run ní fi yín pamọ́. Ah, wọ́n lẹ̀ ń bọ̀ wá. Ẹ ti dé. Ah, ẹ bá pariwo Allahu Akbar. Ah, bọ́lá gbọ́dọ̀ mi yọ lẹ̀ bẹ́ẹ̀ mọ́bẹ̀ náà ni. Yóò máa fàgá sí kíni, yóò máa fàgá bójú. Ọlọ́run ní fi yín pamọ́ láíláí. Ọlá Muhammad wájú Ọlọ́run. Wọlá la ilaha illallah. Wọ́n fẹ́ wàhálà fún yín ni o pé kí pọ́ọ̀tì olùbà kún lálẹ́. Wọ́n wá ní pé ẹ̀ ń bọ̀ wá. Èyí wá dìbò pé Ọlọ́run ní fi mí pamọ́ náà. Ẹ́ Ọlọ́run ní jẹ́ bàjẹ́. Ìyá wa ọ̀ya bí wọ́n ti ń ṣe látàárọ̀. Mọ̀ pé tí bàbá yìí ti dúró, ètò ti tò. Wàláhì tàláhì sùnbìláì. Náà ń bọ́ ní kí n ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀nà bí. Ẹ̀yìn kẹ́yìn dúró fún àwọn owó ìfìdáwò la fẹ́ gbà. Ojú ò ní tì yín láéláé. Wọ́n ti mẹ́mí ìyá wa wá, ìyá wa sì ń wo bá a ti ń ṣe. Bàbá wa inú owó 1,000 ẹ bá ń pariwo Allahu Akbar. Bí wọ́n ti ẹ̀sẹ̀ kọ́kọ́ dìde yẹn tí wọ́n fi ra wọn pamọ́ yẹn, ó ti kọ́kọ́ múnà mi dùn ná. Ọ̀yá, ẹ̀yin náà dá sí. Káwọn èèyàn tó wá bá yín dá sí. Ṣe báwọn ni wọ́n gbé lè yín báyìí? Ẹ̀ ẹ̀ Allah, àwọn èèyàn ti ń dìde. Ẹ máa wò wọ́n o. Allah, ìyá wa, ẹ mà ní wọ́wọ́ tì láíláí. Ọlá Muhammad, Allahu Akbar. Ẹ tí wọ́n ní mo pè, tí wọ́n ní mo pè, ìyá yìí máa fẹ́ rólé apá kankan dá apá kan sí. Wàláì gbogbo odidi owó náà ná látàárọ̀. Wàláì tàláì. Odidi owó ni wọ́n ná látàárọ̀. Ẹ ní wọ́wọ́ tì láíláí.
Àwọn èèyàn ń bọ̀ wá ni, ẹ wọ́n ń bọ̀ wá ni. Ah, gbọ́dọ̀ wa, iṣẹ́ yín ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Wala la ilaha illallah. Owó tẹ́ ẹ ná lónìí, gbogbo ìgbà tí ìyá wa yóò bá sẹ̀san rẹ̀ fún yín, ayọ̀ àti ìdùnnú wọ́n fi sẹ̀san rẹ̀. Ẹ wàá jọ lájọṣepọ̀ dáadáa. Èdè ayédè aburú tó ń gbà ṣebí ìyá ẹ ló kú, kí ló kàn mí máa lọ́bẹ̀ ní òráyè. Ọlọ́run ní yóò tẹnu yín jáde. Wala la ilaha illallah. Man shakha Allahu la quwwata illa. Ẹlẹ́rìí jókòó. Aláàjì, ẹ̀yin lẹ́ni kí mọ́tò pẹ́ bẹ̀ síbẹ̀ náà ni. Náà àti wọ́n lọ síbi tíṣẹ́ tí wọ́n rán wa gangan. Bẹ́ẹ̀ yẹn bá arajà, ìmọ̀ ń gba receipt ni. Receipt náà la fẹ́ gbà yìí. Torí ìyàwó ò lè ṣe kí ni, wọ́n lè jẹ àmàlà mọ́, wọ́n lè jẹ bà mọ́. Ní tó kù tí wọ́n lè jẹ náà la fẹ́ fi ránṣẹ́ sí wọn yìí. Tá a bá ti wá ń wí, ẹ má jẹ́ á dákẹ́. Tẹ́nì kọ̀ọ̀kan wa ó ní òṣùwọ̀n kọ̀ọ̀kan lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ẹgbà káfá nìkan máa dá wí, ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ gbogbo owó ọjọ́ wí lápapọ̀. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Fakultu istaghfiru rabbakum innahu kana ghafaran yursilis samaa alaykum midraran wa yumdidukum bi amwali wa banin wa yaj'al lakum jannati wa yaj'al lakum. Ẹ jẹ́ sọ pé astagfirullah Allah, astagfirullah Allah, astagfirullah Allah, astagfirullah Allah, astagfirullah Allah, astagfirullah Allah, astagfirullah. Ẹ jẹ́ àjọ astagfirullah Allah, astagfirullah Allah, astagfirullah.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.